Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lẹ́kùn sí gbogbo kò lè yí dáadáa. Torí gbogbo lọ́wọ́ dúró. Akínyẹlẹ́yà àṣírí ẹ̀ ò ní tú. Gbogbo bàtà ayé bá jáyé. Tí bàbá ìjẹba, bàbá bójú Ọlọ́run pàdé. Wọ́n bá ṣiṣẹ́ kékeré. Owó àtọ́tọ̀tọ̀ ọlọ́run á fún ẹ̀ àbí o. Oṣọjọ́ bí lẹ́nìí kò ní bọ́ sójú ẹkú. Wàá máa kájú ayọ̀ lójoojúmọ́. Ó ní ká ti ìbànújẹ́ lọ́lẹ̀ lẹ́dùnmáà lọ́lá Ọlọ́run ọba. Ó ní sunkún lórí ọmọ. Àwa lọ́mọ, a ò máa ní sunkún ẹ̀ àbí o. Ìṣọ̀lá, Ìṣọ̀lá. Ìṣọ̀lá Adé, Ìṣọ̀lá Adé. Akínwọláyà. Ló bá gbogbo òṣèré pátápátá. Mo kí ẹ kí ẹ o, Ìṣọ̀lá Adé. Ló bá gbogbo àwọn eléré ìtàgé, olórin, aláṣà, abẹ̀bẹ̀fọ̀. Gbogbo wa là ń kí ẹ. Ó kú oríire Ìṣọ̀lá Adé. Ògògó kú lọ́dọ̀. Ó kúnlẹ̀ yóò lẹ́jọ́. Ogunlọ́kọ̀tọ̀ ó dà pọ̀. Ògògó ògùsùn tó sùn, wọ́n ṣe bí kúlúkúlókú. Kúlọ́dọ̀ ọmọ tó kú ọ̀tọ̀ jẹun lọ́mọ àtàyè sọ̀rọ̀. Ògògó wọjà tí ó tà lọ́jọ́ sí lọ́mọ láyé dáṣọ fún. Òun náà pè lẹ́kún ẹkún yìí o. Òun lọ tún wáyé mú, èmi ni wáyé kú jẹ́ náírà. Ó ní báwo kí ẹ Ìṣọ̀lá Adé. Akínọláyà. Ní kẹ́kọ̀ọ́dúrì, ó ní báwo kí ẹ Ìṣọ̀lá Adé. Olórí gbogbo ọmọ àgbọ̀dọ̀ nípa ọmọ kọ́dúrì, Abdulganiu, ó ní kí ẹ Ìṣọ̀lá Adé. Fáwùsàtù, ọ̀dà ṣàjẹ́ ní kí ẹ Ìṣọ̀lá Adé. Péjú Òpómọ́lá, ó ní kí ẹ Ìṣọ̀lá Adé. Àtàwọn tí ò sì ní ọjọ́ àgbàlagbà nínú iṣẹ́ àfẹ̀lẹ̀fọ̀, gbogbo wọn ní kí ẹ Ìṣọ̀lá Adé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.